You dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, ẹ̀yin ọmọ aládé, mo kí yín ní gbogbo ibi tí ẹ bá wà. Orí ìkànnì Àrólé Bàbá 1010 TV náà lẹ́wà. Ẹ̀yin èèyàn wa, bó tún ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ òun ni mo mú wá fún yín wípé kẹ́ ẹ tún jẹ́ ká jọ gbọ́.
Ẹ máa jí níjọ́ kan, ẹ máa bára yín nínú Yorùbá Nation ni. Àmọ̀tẹ́kùn yẹn, tẹ bá rí bó ṣe bú bàbá Akíntóyè, èmi ò ní láti wá bú ẹ, but mo sọ fún ẹ pé ẹni tó bá ní àyà nínú gbogbo ẹ̀yin tẹ́ wà nínú Global Director ìlànà yẹn, ẹ ra ticket, kẹ máa bọ̀ ńlé, kẹ wá ṣe program bí olóyè ṣe ń ṣe program nílé àti Koiki Media. Ẹ wá ṣe program. Èèyàn mélòó ló ń gbọ́n yín lórí Zoom yẹn? Dàtí Gbòho pè mí láàárọ̀ yìí, àti tún palẹ̀ mọ́, ẹ máa palẹ̀ mọ́ sílẹ̀ yẹn, ọmọ Yorùbá. Tólóyè bá ti fún mi ní go ahead, announcement máa jáde. Ó kù díẹ̀. Àwọn oníyẹ̀yẹ́, ṣé passport yẹn ṣó lè gbọ́n sí American Embassy? America tó náà wò fẹ́ nìkan kan ṣe pẹ̀lú Nàìjíríà. Àní Nàìjíríà tí ó ti kọjá inta máa ròyìn mọ́. Nàìjíríà is dead. Adúpẹ́ lọ́wọ́ Kẹ́mi Badenoch. Ẹ bá mi pé ètò, ẹ bá mi pé àwọn Global Directorate wọlé, àtàrà tó ṣe àtàwọn tó wà ń bẹ̀ o, ẹ lọ pé gbogbo wọn wọlé. Àwa tẹ̀lé tẹ máa dẹ́rùbà ni. Tẹ bá tẹ̀ ń dẹ́rùbà gbogbo media, irú èmi lẹ máa dẹ́rùbà pété ló rán wọn ṣe kọ́ ṣe passport. Passport tèmi lélẹ̀ ẹ, òun ló sì wà lọ́wọ́ mi ẹ, òun ní òun ló wà. Ó tẹ́ mi lọ́rùn pé kó tẹ̀ jẹ́ fake, ó tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn ẹ, ó tẹ́ mi lọ́rùn. Mo fẹ́ jẹ́ kó recognize pé ọmọ Yorùbá ni mí. So eléyìí o, ó tẹ́ mi lọ́rùn bó ṣe wà lọ́wọ́ mi, ó tẹ́ mi lọ́rùn. Àwọn ìkà, àwọn ọ̀bàyéjẹ́ ká láwọn àgbàlagbà kẹ jókòó, kẹ máa condemn nǹkan. Ẹ̀yin ò ṣe béèrè lọ́wọ́ Britain. 5 rúbà ní 115,000, òun ní passport 115,000. Adúpẹ́ lọ́wọ́ Kẹ́mi Badenoch. Ta ló àní mo tún gbọ́ ti ìkan náà ọ̀yá yẹn, ó ní àsìkò tó ó náà ó gbọ́dọ̀ wà lọ mú leadership mi jáde, pé wọ́n gbọ́dọ̀, àwọn Yorùbá gbọ́dọ̀ mú leadership mi jáde, kọ́ gbé bàbá Akíntóyè sẹ́gbà sẹ́gbẹ̀ẹ́. Ẹ mọ̀ kí mo sọ fún yín pé ọ̀tá tó pọ̀ nínú ilé òun là ń dín pẹ̀lú tó jù. Gbogbo ẹ̀ tẹ́ bá fẹ́ passport, wọ́n ti ní consular number nílùú kọ̀ọ̀kan, ẹ kàn sí wa, àá fún yín ní nọ́mbà ìlú tó bá súnmọ́ yín. Àbó èbú níbí báyìí, àbó èbú. Kí ni wọ́n sọ? Festus àlàyé ọmọ ògbóyìnbó wa bá mi tún kọ dáadáa lédè Yorùbá. Ẹ kàn sí wa. Fúlàní gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, Tinubu ń ṣe tiẹ̀, àwọn bá ń ṣe tiwọn, ìjòyè ń ṣe tiwọn, àwa náà dẹ̀ ṣe tiwa. Ẹ a máa fún yín nọ́mbà àwọn tó wà ní Europe. Ẹ send nọ́mbà, ẹ send message sí mi. A ti gbéṣẹ́ lé gbogbo wọn lọ́wọ́. Ṣẹ́rí gbọ́dọ̀ Yorùbá Nation tán ló kú, ṣẹ́rí pé kò kú nísìn. Mo kí bàbá mi Benjamin. Nigeria is a terrorist country. Kẹ́mi Badenoch, I no longer identify. Ó ní ẹni tó bá pè ó ní Nàìjíríà ẹ talẹ́lẹ̀ àfọmọ Fúlàní níbí báyìí. Ẹni tó bá ti ń sọ̀rọ̀ tó jẹ́ ọmọ Fúlàní, a gbọ́dọ̀ tètè yọ wọ́n, torí Fúlàní àti Ìgbò ọmọ ìyá kan náà ní púpọ̀ náà. Àwọn méjèèjì wọn ò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Ọba ìmọ́lẹ̀, mú kí ẹ ṣètẹ́ bá ti rí àwọn comment àwọn ọmọ Fúlàní lórí àwọn yẹn pọ̀ lórí TikTok. Kí ẹ rántí pé Fúlàní wà lórí TikTok tó máa ń ṣe owó tó ná púpọ̀ náà. Àwọn ọmọ Yorùbá, Fúlàní ni wọ́n, tó ń bá Fúlàní ṣe, tó ń bá jẹ. Ẹ bá mi pín ètò yẹn jọ torí Ọlọ́run. Tó bá ti pé one hour, amẹ́nu kúrò lọ́dọ̀ àwọn jágbajàgba jógbojògbo pẹ̀lú àwọn we are global direct. Kí ló dé tẹ̀yìn ò ṣe bẹ̀rẹ̀ Yorùbá Nation tẹ́lẹ̀ kó tó di pé bàbá Akíntóyè gbé ọ̀rọ̀ jáde? We are global directorate. Ta ló rán wọn ṣẹ́? Ta ló gbéṣẹ́ lé wọn lọ́wọ́? Àwọn bàbá tó ti pẹ́ sílùú òyìnbó, wọ́n ti pẹ́ sílùú òyìnbó, àwọn bàbá tí wọ́n ti pẹ́ sílùú òyìnbó.
Èèyàn kan ló jáde ló ní kọ́ máa identify òun pẹ̀lú Nàìjíríà láyé mọ́, láyé àti lọ́run tóun máa fi jáde láyé. Ó ní wọ́n gbọ́dọ̀ identify òun as Nàìjíríà. Àwa náà dẹ̀ sọ pé a fẹ́ jẹ́ kó identify wa as Yorùbá people. Àwọn ni ẹ ṣé UN ló ní kó lọ ṣe passport? Ta ló rán wọn ṣẹ́? Ta ló gbéṣẹ́ lé wọn lọ́wọ́? Ẹ ṣe jàre, ọba ìmọ́lẹ̀. Mo kí ẹ̀ tẹ́ wà lórí TikTok. Ẹ bá ṣe double tap lẹ máa ń pè, bá mi double tap. Mo kí èèyàn wa, mo kí Ọlá Mọ́rẹ́ni kejì. Yorùbá nation yìí ti gbogbo wa ni, kó máa gbọ́dọ̀ bàjẹ́. Àwọn kan fẹ́ bàjẹ́. Àníyàn púpọ̀ nù wọn ni pé Jagaban ẹ kó tún kó wa wọnú problem. Wọ́n send fídíò kan sí mi láàárọ̀ yìí, mo ti repost ẹ̀ lórí Facebook wa àti náà fi lo fídíò. Bọ̀bọ́ yẹn ṣàlàyé débi pé ó ní tí Tinubu ò bá allow kílùú Èkó pín, problem ló máa padà dá sílẹ̀. Ta ló rán yín iṣẹ́? Ta ló ní kẹ́ lọ ṣe passport? Ṣé ti sọ fún Tinubu? Ṣé sọ fún United Nations? Ṣá lè fi gba visa lọ sí Amẹ́ríkà? Ṣá lè fi gba visa lọ sí London? London tẹ́mi gbé for 27 years, tí UK fìyà jẹ mí fún 15 years kó tó fún mi níwèé. 15 years ni mo fi wá ìwé lọ́wọ́ British. Tí British bá tẹ́mi bá tẹ̀ wá mọ́ tí mo mọ̀ nísìn ẹ́ àtẹ̀ ti fi ọ̀rọ̀ Yorùbá nation fi ṣe àti fi ṣe case wa pé ọmọ Yorùbá ni ní àlọ́ anywhere. Àwọn ní kábàkàbà kóbókóbó. Mo kẹ́yìn yan wa. Bẹ́ẹ̀ ni, 15 years ni mo fi ń ṣe immigration mi ní United Kingdom. Ó lé etí lọ́ọ̀yà gbà lọ́wọ́ wa tó ń ṣòwò kékeré. Ẹni tí màmá mi dẹ̀ bí ní tó gbí gbẹ̀yìn, ẹni tí màmá mi bí gbẹ̀yìn, UK ló bí sí, òun dẹ̀ ní British passport. But nítorí pé màmá mi rò pé Nàìjíríà ìlú dáadáa ni, ó jẹ́ kí mọ́mísí mi ti sọ pé wọ́n identify ara ẹ̀ pẹ̀lú Nàìjíríà as far back as kó tó bírò èmi ní 1978. Ẹ wá gbé, ẹ wá ṣe passport, ẹ wá ń condemn ẹ, ẹ wá ń sọ̀rọ̀ kábàkábà, ẹ ń sọ̀rọ̀ òfò, ẹ ń sọ̀rọ̀ jámájámá. Ẹ jókòó so mo ní orí Zoom kan láti máa gba Yorùbá nation. Gbogbo bó ṣe rí, gbogbo àtàwọn abroad, a sì máa ra ticket nígbà tí tó bá tásìkò. Ilé ni gbogbo wa ti máa pàdé. Tá a lè ti gbó. Mo sọ fún Ìgbòho, mo ní ìgbà kí ìgbà tó bá fẹ́ wọ Nàìjíríà o, wàá máa rí mi lẹ́gbẹ̀ẹ́. Ṣé ẹ̀rí mi àti Ìgbòho ní 2 weeks ago? Ó máa pé 2 weeks ní Tuesday tá a fẹ́ mú yìí. Ṣẹ́yìn tẹ́ jókòó sínú Zoom, ṣé Àmọ̀tẹ́kùn ẹni kí Àmọ̀tẹ́kùn nígbà tá a bá tún fẹ́ lọ sí Èkìtì, tá a bá fẹ́ lọ sí the next place, tá a bá fẹ́ lọ sọ́yọ́, ẹni kí Àmọ̀tẹ́kùn yẹn kó ra ticket kó wá tẹ̀lé Ìgbòho lẹ́yìn. Ṣèbó ní passport tó lè fi travel? Ẹni kó ra ticket. Ẹ sọ fún gbogbo àwọn tó wà nínú Zoom yẹn pé next time o, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ security o, tẹ abandon passport o, ó da lórí security ní Ìgbòho gbé dání. Ẹ jẹ́ ká tẹ̀lé Ìgbòho. Ológun Olúwa fiṣẹ́ sílẹ̀, ó travel láti America, the youth leader, ó wá sílé. Masbi àjọgbéra ni, Masbi àjọgbéra ni. Masbi náà travel láti African country wọnú another African country. Ẹ rò pé easy? Ẹ̀yin oní kábàkábà kóbókóbó. Ẹ sọ fún Àmọ̀tẹ́kùn pé mo ní kó ra ticket. Tí bàbá tó bá ti confirm date, kò bá jẹ́ 3 days wọ́n fi confirm ẹ̀, kó ra emergency ticket kó máa bọ̀ nílé. Ẹ sọ fún pé mo ní kó ra ticket kó wá tẹ̀lé Ìgbòho, kájọ lọ sọ̀rọ̀ security, kó fi passport sílẹ̀ fẹ́mi àti bàbá Kítóyè àtàwọn táwọn sọ̀rọ̀ passport bọ̀ lórí security o, kó wá tẹ̀lé Ìgbòho lọ. Àwọn tó lè kúrò ní London, Àmọ̀tẹ́kùn tá ṣe rally fún Ìgbòho ní London, kò wá, kò wá, because kò like olóyè Ìgbòho, kò dẹ̀ like bàbá Kítóyè. London tá ti ṣe rally ní last year October, àfojú rí báyìí, kò wá sí party, kò dẹ̀ wá sí rally. Ká tẹ̀ sọ pé kò fi sanwó dinner, torí ẹlòmíì nígbà tó ní wọ́n máa ra dinner ní £100. Hey, a máa fi £100 wá wo Ìgbòho, a fi jẹun, ó ní wọn lára. Miami, Azeez ó ra ticket láti Miami, ó wá sísàlẹ̀. Àwọn tó ra ticket láti Dublin, láti Germany, wọ́n wá sísàlẹ̀, wọ́n ra ticket, wọ́n ra plane ticket, wọ́n ra food ticket, wọ́n tún ra aṣọ. Ṣáwọn yẹn la máa jókòó tì? Púpọ̀ nù wọn fẹ́ kí 2027 kó tún ṣẹlẹ̀ ní àwọn ní kankan tó fẹ́ ọ̀fà. Ẹ bá mi lọ pè wọ́n wọlé.
Àwọn Global Directorate ni mo bá sọ̀rọ̀. Ẹ lọ pè wọ́n wọlé. Tí bá dé London, kẹ́ sue mi fún program tí mo ń ṣe. Ẹ sue mi pé mo pè yín. Ẹ sọ fún gbogbo wọn pé mo ní kó ra ticket, kó wá bá wa fọwọ́ kún olóyè Ìgbòho. Ṣèbí family gbogbo wa ni wọ́n ń pa, kò ń ṣe family Ìgbòho nìkan. Àwọn ìyàwó Ìgbòho ní kí Ìgbòho má lọ sí Nàìjíríà, kó má lọ bá wa báwọn bá sọ̀rọ̀ lórí security. Ẹ̀yin náà, ẹ sọ fáwọn ìyàwó yín, ẹ sọ fáwọn ọmọ yín pé ẹ fẹ́ lọ Nàìjíríà o, ẹ fẹ́ lọ bá Ìgbòho, kájọ lọ sọ fáwọn ọba pé lórí ọ̀rọ̀ security, lórí ààbò, ẹ fọ̀rọ̀ passport sílẹ̀. Wọ́n ò lè wá. Most of them are in London. Wọ́n jókòó sí Amẹ́ríkà, wọ́n máa sọ kábàkábà, kóbókóbó. Ẹ̀yin ò ṣe ra ticket kájọ tẹ̀lé Ìgbòho lọ? Wọ́n sọ fún olóyè, mo ní jọ́kíjọ́, kódà kó jẹ́ ọ̀nà emergency, àjọ máa débẹ̀ ni. Ṣé ìgbà tí a lọ sọ́dọ̀ Aláàfin, kábíyèsí, ta lọ sọ́dọ̀ bàbá mi Olúgbọ́n, bàbá Olúgbọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ rí bàbá tó lọ sásọ̀rọ̀, ẹ rí fídíò yẹn àti náà fi máa play fídíò níbí báyìí. Ẹ náà pé Masbi ti ṣe program yẹn, ẹ lọ gbọ́ lọ́dọ̀ Masbi. Bẹ́ẹ̀ ni, ìlara òun náà mọ́ a ṣe rally ní London. Àmọ̀tẹ́kùn tó wà lórí program yẹn lánàá kò wá sí rally tá a ṣe fún Ìgbòho lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Lẹ́tà lásán la mú lọ fún Britain. Èmi ò mọ tí bàbá kọ sínú lẹ́tà yẹn o. Lẹ́tà yẹn ya gbogbo yàn nígbẹ̀ẹ́ bí passport ṣe ń yà yín nígbẹ̀ẹ́ nísìn. Ẹ tí mo tó tún bọ̀ ní tó máa yà yín nígbẹ̀ẹ́, ẹ tí mo ó kù díẹ̀. Ṣèbẹ́ ti rí bàbá Olúgbọ́n? Èèyàn mélòó lórí bàbá Olúgbọ́n ní? Mo bá bàbá sọ̀rọ̀, mo bá kábíyèsí sọ̀rọ̀ níjẹta àbíjẹrin. Kábíyèsí ní mo fẹ́, èmi sì fẹ́ sọ pé kábíyèsí, ẹ̀yin náà lẹ ní kábíyèsí ni mo ti wà lábújá, mo ò fọ̀rọ̀ yín ṣeré, mo ti wà lábújá, mo ò fi ọ̀rọ̀ yín ṣeré. Ó dà pé ẹ̀gbọ́n mi yé. Kábíyèsí bàbá wa Olúgbọ́n, mò ń bọ̀, mò ń bọ̀, ẹni sùúrù. Ó dà pé ẹ̀gbọ́n tí mò ń sọ. Mo ní bàbá wa, bàbá dáadáa, bàbá ta lọ bá, the Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n, bàbá sọ̀rọ̀, ó lóun máa múṣẹ́. Nígbà tá a lọ sọ́dọ̀ bàbá, táwọn ẹgbẹ́ kan tó ń pè ní ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá, tí president wọn jẹ́ Gani Alágbàlá. Ṣé ẹ tún jẹ́ ṣé kí n tún já sí yín? Ṣé mọ̀ pé vice president Ìfẹ́lódùn tó ń pè ní Kentos, òun náà wà on the ground, ó wà ní Áfíríkà bá ṣe ń sọ̀rọ̀ báyìí, ó wà lọ́dọ̀ bàbá ní àná. Akọ̀ mí sára wa torí pé program tèmi lọ ṣe pẹ̀lú àwọn ta lọ kò jẹ́ kí n láǹfààní àti rí wọn. Ẹni tó bá serious ò ní jókòó sórí Zoom tó máa sọ pé ẹ Yorùbá Nation yìí, ẹ security. Àwọn Kentos àti Alájà Pinara àti Tóyìn Ọláoyè, àwọn wà nísàlẹ̀, wọ́n wá sísàlẹ̀. Àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn, àwọn náwó náwó. Èyí kan wá jókòó, ẹ fẹ́ máa condemn iṣẹ́ táwọn bàbá Akíntóyè ṣe. Ẹ ra ticket kẹ́ máa bọ̀ ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bàbá wa dáadáa, Ọba Francis, His Royal Majesty, ọba tí a lọ bá, bàbá tó sọ̀rọ̀ tó múṣẹ, tó ní Ìgbòho, mo dúró tì ẹ́, ó kì í ṣe ọ̀daràn, Ìgbòho kì í ṣe ọ̀daràn. Ta ló sọ bẹ́ẹ̀? Ta lẹni tó sọ bẹ́ẹ̀? Bàbá wa dáadáa ni, bàbá tí ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bàbá wa náà ń appeal to the federal government. Ẹ jọ̀ọ́, kí ni olóyè ṣe? Bàbá tó ń sọ pé bàbá dáadáa nìyẹn. TVC News: Ìgbòho appeals to the federal government on wanted list. Ta ni ó sọ bẹ́ẹ̀? Bàbá wa Ọba Francis Alao, ọba tó ń pe ọba, ọba tó ní wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀, àwọn ò ní sọ̀rọ̀ kan náwọn sọ bẹ́ẹ̀. Àdúpẹ́ lọ́wọ́. Àwọn máa bá President Bola Ahmed Tinubu sọ̀rọ̀. Bàbá dẹ̀ ti lọ o, ẹ̀rí ti wá o. Bàbá ti lọ sásọ̀rọ̀, bàbá ti lọ sásọ̀rọ̀, wọ́n ti lọ sọ̀rọ̀ tọ̀rọ̀ lóyè wà lára tó sọ. Self-determination activist Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, has appealed to the federal government to lift the restriction labeling him as a wanted person. Mo ní gbogbo ẹni tó bá tó fẹ́ tẹ̀lé Igboho lọ sí the next outing, ẹ ra ticket kẹ́ máa bọ̀ nílé, kẹ́ wá fọwọ́ kun. Ẹ má jókòó sórí Zoom, ẹ má jókòó sórí social media kẹ́ máa condemn olóyè Igboho. Ẹ wálé. Ta ló sọ bẹ́ẹ̀? Self-determination. Igboho made the appeal during a visit to the palace of Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao, in Orílẹ̀ Ìgbọ́n in Ògbómọ̀ṣọ́. I, Ọláyọmí Koiki, was there. Kò ń ṣe pé wọ́n fi pàtàn fún mi.
Nígbà tá a kúrò lọ́dọ̀ bàbá wa Ọba Aláàfin, the number 47, Ọba Abímbọ́lá Abdulhakeem Ọ̀wọ́adé, àwa tẹná sọ́kọ̀. Gbogbo ẹni tó bá ní òun fẹ́ tọwọ́ bọ ìrìn àjò yìí láti fà wá sílẹ̀, à nígbà fún yín. The activists expressed concern over the persistent attack by the armed herdsmen on farmers, wailing that the situation could spiral further out of control. Ta ló ti rí fídíò tí àwọn Fúlàní sun èèyàn tó tún wá ń sun wọ́n jẹ? Ẹ lọ sórí status mi kẹ́ lọ wò ó. Àní kẹ́ lọ sórí status mi, tó bá lẹ́mìí ẹ̀ kó lọ wò ó. Ẹ lọ sórí status Koiki Media kẹ́ lọ wo bí wọ́n ṣe sun ara èèyàn. Àwa ṣe passport, à ń sọ̀rọ̀ security, àwọn kan wá ń bínú lórí ẹ̀. Kábíyèsí Elédùmarè, irú àwọn èèyàn làwọn ọmọ Yorùbá. Mo kí bàbá mi Ọba Olúgbọ́n, mo ṣí fìlà fún yín. Mo pè bàbá ẹ, mo ní nọ́mbà kábíyèsí. Mo ní kábíyèsí bá wọ London, wọ́n máa pè mí. Wọ́n ní, "Kóìkì, mo ti dé." Má náà fẹ́ rí mi. Mo kàn ní kí ẹni pé mo ti wà round. Tó bá tún lọ, wọ́n ní, "Kóìkì, mo ní kí ẹni." Àwa tẹná sọ́kọ̀, a lọ bá bàbá l'Ógbómọ̀ṣọ́, a lọ sunkún bá bàbá. Lóòótọ́, bàbá sọ tó wà lẹ́mìí tiwọn náà. Wọ́n ní Jagaban máa débẹ̀ títí di 2031, but àníyàn tiwa kọ́ nìyẹn, àníyàn bàbá nìyẹn. Bàbá ní tó wù wọ́n ni wọ́n sọ yẹn gẹ́gẹ́ bí n tó fẹ́, but n táwa fẹ́ ni pé olóyè Ìgbòho kì í ṣe ọ̀daràn, kò dẹ̀ ń ṣolè. Bàbá dẹ̀ ti múṣẹ́ ṣe o. Ẹ bá mi pín ètò, àwọn èèyàn pín ètò yìí. Tó bá jẹ́ pé àwọn pásítọ̀ ló wà lórí ètò ní, tó bá ní share, èmi náà máa ń wà lórí àwọn ètò yẹn. Tí pásítọ̀ yẹn kì í má dárúkọ, tó bá ti ní ká share, èmi náà máa ń share. Ẹ bá wa kí bàbá wa Ọba Francis Alao. Ẹ bá wa kí bàbá dáadáa. Ẹ jẹ́ ká ṣe gbòsà gbòsà fún bàbá. Kò tí ì pé ọ̀sẹ̀ 2, bàbá ti tẹná sọ́kọ̀, ó lọ Àbújá. Bàbá wa Ọba Francis Alao Orílẹ̀ Gbọ́n, gbogbo wa la rí fídíò. Bàbá ti dé ọ̀dọ̀ Tinubu. Ìtọ́ máa sọ nínú kọ̀rọ̀ ó yàtọ̀ sí ìtọ́ máa sọ ní kámẹ́rà. Definitely, ẹ lè expect kan sọ gbogbo nǹkan nínú kámẹ́rà. Bẹ́ẹ̀ àwa náà ṣe lè sọ gbogbo tí a bá bọ̀ látọ̀dọ̀ bàbá wa Ọba Aláàfin. Ẹ bá mi pín ètò yìí. So gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ bà ìrìn àjò yìí jẹ́, tẹ fẹ́ sọ ìrìn àjò yìí, tẹ fẹ́ sọ di ẹ lórí social media, mo ní orí social media kan láwọn ọmọ Yorùbá ti fẹ́ gba country. Ẹ̀tọ́ wa ni tá à ń béèrè fún. Bàbá wa Olúgbọ́n mọ̀ pé ẹ̀tọ́ wa ni self determination. Àwọn náà dẹ̀ ń sọ ẹ̀tọ́ tí wọ́n pé Tinubu gbọ́dọ̀ débẹ̀ títí di 2031, but ẹ̀tọ́ ọmọ Yorùbá ni pé a fẹ́ gba ìlú wa. A dẹ̀ kọ́kọ́ fẹ́ mú security lókodo ọ̀rọ̀, torí pé wọ́n ń pààyàn, wọ́n ń jíyàn gbé. Àwọn kan lọ jí gbé, wọ́n ní kó lọ mú 50 million wá. A lè afford, a need ètò ààbò. Ẹ wá fọwọ́ kún Ìgbòho. Ẹ má jókòó sórí program kẹ máa condemn tí bàbá Akíntóyè àti Ìgbòho ṣe. Ẹ máa bọ́ lé ẹ̀yin Global Directorate. Ẹ fún wa níjọ́ tẹ́tí wá sí Nàìjíríà, tẹ́tí wá sọ̀rọ̀ Yorùbá Nation yàtọ̀ sí ìtẹ́ ń ṣe lórí social media. Ẹ sọ̀kalẹ̀ wá, ẹ wá fọwọ́ kún Ìgbòho. Bẹ́ẹ̀ tẹ̀ fi fọwọ́ kún bàbá Akíntóyè, ẹ wá fọwọ́ kún Ìgbòho. Ẹ lè jókòó sórí program kẹ máa condemn condemn. Ẹ ra ticket, kẹ máa bọ̀ lé. Bí Ìgbòho náà ṣe wálé, Ìgbòho náà fi Germany sílẹ̀. Ó ní nǹkan tó ń ṣe ní Germany, ó lọ́mọ níbẹ̀, ó níyàwó níbẹ̀, ó wá sísàlẹ̀. Ìrìn àjò kan ò kéré, èmi àti Ìgbòho wà níbẹ̀ ni. Bàbá Akíntóyè gbéra ní February, ó lọ síyàwó ẹ̀. Púpọ̀ nínú ilẹ̀ gbọ́ pé wọ́n máa ṣe burial fún ìyàwó bàbá Akíntóyè. Ǹjẹ́ wá sílé láti wá fọwọ́ kún bàbá yẹn? Ẹ wálé, but ó easy fún yín láti jókòó láti máa condemn wọn. Ẹ pèrè ayé ní Global Directorate. Tẹ́yìn bá jẹ́ Global Directorate ni, ó jẹ́ kẹ́yìn náà rán representative. Representative wo lẹ ti gbé jáde pé kó wá bá bàbá Akíntóyè sọ̀rọ̀? Kẹ́ fún wa ní evidence ẹ̀. Mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí. Mo ní orí social media kan láti máa gba Yorùbá Nation, orí ilẹ̀ wa láti máa gbà á. In tó bá dẹ̀ wù wá la lè ṣe lórí ilẹ̀ wa ká tó gba country yẹn. Lára ẹ̀ náà ni ètò ààbò, lára ẹ̀ náà ni máa ṣe passport. Ẹni tó bá tẹ́ lọ́rùn yín, ẹ kò sí dá máa ṣe sí. Mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí, Ọba Francis Orílẹ̀ Gbọ́n. So lórí àwọn Global Directorate yẹn nìyẹn. Ká tètè kúrò lórí ọ̀rọ̀ tiwọn because I see most of them as irrelevant. Bẹ́ẹ̀ ni mo sọ. Kóìkì ló ń sọ̀rọ̀. Ẹ wojú mi dáadáa, kò sí tẹ́lẹ̀ fi mí ṣe. Gbogbo yín pátápátá tẹ́ wà lórí ètò yẹn, Kóìkì ni mò ń jẹ́. Kò sí nǹkan tẹ́lẹ̀ fi mí ṣe. Ọba Elédùmarè ló dá mi sínú journey. Kò sí tí gbá ẹ lè fi wá ṣe. Ẹ kàwé, ìwé tẹ́ka yẹn, ṣé ẹ lè fi stop Fúlàní tó ń pààyàn? Kìbémi àti Ìgbòho jọ wọnú gbó ní 2021 ni. Èyí kọ́ àwọn ọmọ tiyín sí London, ẹ kọ́ àwọn ọmọ tiyín sáré sí Amẹ́ríkà. Ẹ̀yin ò ṣe fà àwọn ọmọ tiyín náà. Ẹ mú kan náà àwọn àkọ́bí yín, bí màmá tèmi náà ṣe fèmí náà sílẹ̀. Ẹ fẹ́ kan náà àwọn àkọ́bí yín sílẹ̀, ká máa tẹ́kọ́ kájọ máa tẹ̀lé Ìgbòho káàkiri. Ẹ fi kan náà àwọn àkọ́bí yín sílẹ̀.
Ẹ fi second born yín sílẹ̀, ẹ fi third born yín sílẹ̀, ẹ lè ṣe yẹn. Bẹ́ẹ̀mi ṣe ń tẹ̀lé Ìgbòho káàkiri yẹn, ẹ̀yin náà mú kan náà àwọn family yín, àáfún nílé tó máa máa gbé, àáfún lóúnjẹ tó máa máa jẹ, ẹni kó máa tẹ̀lé Ìgbòho káàkiri. Ó easy tó easy lẹ́ẹ̀kẹ́ jókòó sórí social media, kẹ́ máa condemn, ẹ máa túbọ̀ condemn. Ó dẹ̀ lọ bẹ́ẹ̀ sí gbogbo ẹ̀yin group tó kù náà, ẹ pé jágbajàgba lọ. Ṣé ká ṣí phone line káwọn tó bá fẹ́ pè, tẹ́ bá fẹ́ dá wọn lóhùn? Ṣé ká ṣí phone line díẹ̀ ká tó wọnú ti Kẹ́mi Badenoch? Mo lè tó sọ̀rọ̀ nípa ti Káyọ̀dé Mọ̀lá ní ká sọ, àbí ká ṣe máa bẹ́tò yẹn lọ? Èwo lẹ fẹ́ ń bẹ̀? Ẹ fi àkọ́bí sílẹ̀. Ẹ rò pé easy kí mọ́mísí tèmi náà sọ pé òun yọ̀ǹda mi fún àwọn ọmọ Yorùbá Nation 2021 tí mo máa wálé. Ìjọ tí mo fẹ́ lọ gangan, tí mo fẹ́ kúrò London, mo lọ dágbére fún mọ́mísí mi pé mo ń bọ̀ ní Nàìjíríà. Owó mi títí báyìí. Ó dẹ̀ mọ̀ pé òun lè sọ pé no, torí pé ó mọ̀ pé ìfẹ́ tí mo ní sí ìran tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣe rò pé torí owó làwa ṣe ń ṣe ni? Ìyá tó bí mi lọ́mọ, ó ní right láti bí mi sí London ní 1978. Ìtọ́ bá mú bí last born ni wa, àwa mẹ́rin náà nìyá wa bí. Ìtọ́ bá mú tó bí last born wa sí United Kingdom, tó gba British passport, á jẹ́ pé màmá mi mọ̀ pé Nàìjíríà wà òkè nìyẹn nígbà yẹn. Àṣé Nàìjíríà ò gbádùn? Torí tí Nàìjíríà bá tó bá gbádùn ni, kò jẹ́ kí mumsy wa sá lọ ní 1990 tó ṣẹ̀ wá kúrò ní Nàìjíríà. Ẹ̀ẹ̀mẹ́tẹ̀ǹtì pẹ̀lú o. Mo sọ fún pé mi ni last person lórí ìrìn àjò yìí. Bàbá Akíntóyè tí declare lẹ́fẹ́ yàgbẹ́ sára, ó kù díẹ̀. Tí bàbá bá declare, ẹ máa jẹ̀gbẹ́ gbogbo yín pátápátá. Tó bá mọ bàbá mi, bàbá mi ló ń pè ní Ọmọ́táyọ̀ Alhaji Kóìkì tí Ebenezer Obey, Constant Star, President Constant Star. Àwọn ọ̀bẹ ẹgbẹ́ ṣe ká máa ṣe kẹ́màyàmá. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ jágbajàgba, ẹ̀yin ẹlẹ́gbẹ́ òfò, ẹ̀yin ẹlẹ́gbẹ́ tẹ́ wà in direction, ẹ̀yin tẹ́ fi wà lábẹ́ bàbá Akíntóyè, ẹ fi máa ṣẹgbẹ́ tí yín lọ́tọ̀. Ṣé bí wọ́n ṣe ń ṣẹgbẹ́ nìyẹn? Tíyàn bá fẹ́ jẹ́ kí ẹgbẹ́ da, èèyàn máa kó ọwọ́ papọ̀ pẹ̀lú ẹgbẹ́ yẹn ni. Kò ṣe pé ẹgbẹ́ kan máa ṣe tiẹ̀ ní pípa. Wọ́n ní kí gbogbo wa kájọ sowọ́ papọ̀, ká tọ̀ síbì kan ó lè tètè wò ó. Ẹ̀yin ṣe pera ẹ pera ní Global Directory, ẹ̀yin tọ̀ síbẹ̀ yẹn, ẹ Gani Adams náà tọ̀ síbẹ̀ yẹn. Gbogbo yóò fi wà lábẹ́ bàbá Akíntóyè. That's the fact. Ẹ fi wà lábẹ́ bàbá Akíntóyè. Ẹ like outfit mi, tó bá like ẹ, ọ̀dọ̀ Omitaf Culture lẹ ti máa rà agbẹ̀sìn lára dáadáa. Ó gùn ní ọ bí tàwọn tí wọ́n fi ń kírun ni, kò ń ṣe tàwọn Lárúbáwá o. Kò ṣọmọ Lárúbáwá, ọmọ Oòduà ní mí. Kò dẹ̀ sí nǹkan tó ń pè lórí olókun, orí aládé ni, ó gbọ́n wọlé ni, black ni, ó dẹ̀ lápò báyìí. Gbogbo aṣọ tí ẹ bá ti rí lọ́rùn mi, Omitaf Culture ni. Ẹ lọ síbẹ̀, wá gbé sí lọ́rùn. So bàbá tèmi ṣe, bàbá tèmi ò ṣẹgbẹ́ kó wá dẹgbẹ́rú, ó dúró tí àwọn ẹgbẹ́ ni. Ìyẹn ni Òbí ṣe sọ pé tẹ́gbẹ́ bá ń dára látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. Bẹ́nìkan kó mọ kájọ máa kó, bẹ́nìkan ṣẹ̀yẹ kábà ṣẹ̀yẹ, bẹ́nìkan sílé. Gbogbo wa fẹ́ gba Yorùbá Nation, èmi máa dúró ti gbogbo yín ni. I will stay with Yorùbá people. Mo ní tó bá fẹ́ gbà bọ̀dé Yorùbá Nation, èmi ni máa kọ́kọ́ jáde, no matter who the person is. Àní gbà fẹ́ ní eléyìí ò ń ṣe Yorùbá ẹ, à ń jà fún Yorùbá tó ń ṣe láyé àtijọ́ tẹ́lẹ̀ o, tó máa ṣe nínú àjò kékeré. Bàbá tèmi dúró ti ẹgbẹ́, ó dẹ̀ náwó. Bẹ́ẹ̀ náà ṣe máa dúró ti ẹgbẹ́. Màmá tèmi náà dẹ̀ náwó sínú àjò yìí, ó tún fọmọ ẹ̀ sílẹ̀. Ẹ̀yin náà ẹ fọmọ tiyín sílẹ̀, ẹ fa ọmọ yín sílẹ̀. Ìgbòho ti fa rẹ̀ sílẹ̀, àwọn ìyàwó ẹ̀ accept pé máa ṣe tó ń ṣe lọ. Èmi náà wá dúró tì, ẹ̀yin náà ẹ fa tiyín sílẹ̀. Káyọ̀dé Mọ̀lá dúró, ìyàwó ẹ̀ fi sílẹ̀. Jọjà Akínọlá dúró, kò gbọdọ̀ kú dúró. Ìyá Jagun dúró, ìyá Jagun sì wà ní Ìbàràpá. Ìyá yẹn wọ mọ́tò káàkiri ni. Ó lọ gbà award kan fún wa. Màmá yẹn, kíyàn máa lọ láti Ìjẹ̀bú kó lọ gbà award ní Ìbàràpá, kò dẹ̀ ní mọ́tò. Ẹ̀yin jókòó sí abroad, ẹ máa sọ kábàkábà, kóbókóbó. Ó dùn mí pé wọ́n ti ní kí n má bú yín mọ́, kí dẹ̀ má ṣe pé mọ́. Ẹ bá gbọ́ ṣégi ọ̀rọ̀, kí lẹ fẹ́ fèmí ṣe? Ẹ lè fi wá ṣe ṣingbáì lórí ìrìn àjò yìí. Kò sẹ́nì kankan tó lè fẹ́ni kankan ṣe ṣingbáì. Ó dùn mí pé àwọn ìyàwó mi ti àwọn ìyàwó mi lè fẹ́ràn àwọn ìyàwó mi dáadáa, àtàwọn ọmọ mi pé, "Dad, just do your program, educate us and leave the rest." Kalẹ̀ yín, ẹrù pọmọ tó lọ rálé làwa ni. Bàtà Clarks ni mo ń wọ̀ lọ sí primary school. Bàtà Clarks ni mo sì máa lọ rà wá ní UK, tó ń pè ní bàtà Clarks, tó bá wọn tó ń pè ní Clarks, Clasks. The last shopping tí bàbá mi ṣe kó tó kú, Marks and Spencer ló ti ṣe shopping. Ẹ fi gbọ́rọ̀ ni ẹ àti kàwé. Ìwé tẹ kàkí lẹ fi ṣe? Ẹ kàwé. À ń sọ pé kẹ́ support bàbá Akíntóyè, ká jẹ́ kí ìrìnàjò yẹn kó yá. Ẹ ń sọ pé condemn passport. Ẹ wá gba tèmi lọ́wọ́ mi, ẹ wá gbà lọ́wọ́ mi. Ẹ já sáré gbọ́ látọ̀dọ̀ bọ̀dá wa Yorùbá Freedom ká tó wá wọnú. Màá fi ti Kẹ́mi Badenoch ẹ sẹ́yìn. Àkọ́kọ́ lọ́gbọ́n tí Káyọ̀dé Mọ̀lá sọ. Ẹ bá wa ṣe ní kíákíá torí pé mo fẹ́ sọ̀rọ̀ tí Káyọ̀dé Mọ̀lá sọ. Ó gbé ọ̀rọ̀ jáde. Lára ọ̀rọ̀ tí Káyọ̀dé Mọ̀lá sọ, ẹ rí ìta sọ pé gbogbo ọmọ Yorùbá kọ́ ló fẹ́ Yorùbá Nation o.
There are many of them that sit there, especially bọ̀bọ̀ tó ń pè lámọ̀tẹ́kùn yẹn. Kóìkì ni mò ń jẹ́, ìwọ ni mo fún lésì láàrin gbogbo wọn, torí mo mọ̀ àwọn tó kù dáadáa, ìwọ ni mo mọ̀ dáadáa láàrin wọn. Mo dẹ̀ mọ̀ bí tó dúró sí. O ò fẹ́ràn Ìgbòho, o ò dẹ̀ fẹ́ràn Bàbá Akíntóyè. It's as simple as that. Kò ń sọ̀rọ̀ pé wọ́n ṣe passport. Bó ṣe wù yín ni pé ẹ̀yin ni kẹ́ máa control àwọn tó wà nílé. Mo dẹ̀ máa ń sọ fáwọn diaspora, ẹ lè control àwọn tó wà ní Nàìjíríà. Àwọn náà, ẹ̀jẹ̀ kan náà ló ràn lára gbogbo wa. Àwa kọ̀ wà lucky pa wà l'abroad ni. It's as simple as that. Táwọn náà bá wà l'abroad, wá ṣe ju tẹ́yìn náà ṣe lọ. Tẹ bá ń fún wa ní 10,000 and then so ẹ tẹ bá fún 10,000, ẹ má fún 10,000 mọ́. Tá a bá délẹ̀ lérí lágbára Elédùmarè, gbogbo wa máa rọ́wọ́ yọ. Nàìjíríà ni kò jẹ́ káwọn tó wà nílé rọ́wọ́ yọ. Lẹ́sẹ̀ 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 bullshit àwọn tó wà nílé. Tí Nàìjíríà bá tó bá jẹ́ pẹ̀lú tó ń ṣiṣẹ́, tó jẹ́ káwọn rọ́ yọwọ́ rọ ni, ẹ máa send owó sáwọn èèyàn nílé. Mumsy tèmi máa ń send àwọn, wọ́n máa ń send owó sáwọn èèyàn back in the days ní UK ni. Nàìjíríà ni, Nàìjíríà ló jẹ́ ká máa mọ ẹ crayfish bend ni. Gbogbo àwọn tó wà nílẹ̀ rò pé wọ́n fẹ́ ṣiṣẹ́ ni, wọ́n fẹ́ ṣiṣẹ́. Nàìjíríà ni kò jẹ́ kó ríṣẹ́. Ìyẹn náà ni gbogbo jágbajàgba tó pè rẹ̀ ní professor mọ́tò kábàkábà tó fẹ́ sọ lóye terrorist kalẹ̀. Nàìjíríà ni. Ẹlòmíì tó bá ti send $100 sáwọn èèyàn nílé, afẹ́ ẹ fẹ́ gùn wọn gàràgàrà. Nàìjíríà ni. Nàìjíríà ló ní ká wá mọ tó dé ni. Ṣe rò pé àwọn èèyàn lazy nílé ni? Hard working Yorùbá people back to back. Nàìjíríà ló bà economy jẹ́. Nàìjíríà ló sọ gbogbo èèyàn di ẹgbẹ́ fún wa nìkan bẹ́ẹ̀ yẹn. Tolúkálukú wa ní OPay account. OPay yẹn ló wá jẹ́ kó easy, máa ẹ sáré send 5,000 sí mi bẹ́ẹ̀, ẹ sáré 3,000 sí mi. Nàìjíríà ni. So tẹ bá wà l'abroad, ẹ lè gun gàràgàrà láwọn tó wà nílé. I take time. Gbogbo ẹ tẹ wà ní global directorate yẹn, mélòó lẹ́yìn gan sẹ̀ tẹ́ ń gun gàràgàrà torí ẹ ti wà l'abroad? Mélòó ní ẹgbọ́n òsókè tó ń pè ní sùúrù ẹ? Yorùbá Freedom, ẹ ó dùn ayẹ́kẹ́ tó pè sọ̀rọ̀. Yorùbá Freedom ọmọ lórí TikTok, ẹgbọ́n òsókè. Ẹ jẹ́ ń pa fáànù yìí kẹ́ lè gbọ́ wa dáadáa.
Ẹ kú ètò.
Ètò nìyẹn.
A máa ju yín ṣe.
Ṣẹ́dùmarè.
Ẹ wo, ṣe rí kíní tẹ post sí status yìí, mo rí báyìí, ìyàwó mi dẹ̀ ń gbọ̀n. Parí nírọ̀lẹ́ yìí, ìrọ̀lẹ́ la ṣẹ̀ṣẹ̀ rí kíní yẹn. Àwọn pípọ̀ yẹn, wọ́n dẹ̀ ń sún àwọn èèyàn, wọ́n dẹ̀ ń sún àwọn èèyàn jẹ. Ṣé wọ́n wá sún àwọn èèyàn, wọ́n wá pieces àwọn èèyàn léra wọn lọ́wọ́? Eléyìí tí pé bí wọ́n sún wọn, àmì wọ́n sún wọ́n dà wọ́n sínú kòtò.
Ẹ wọ́n sún, wọ́n gé wọn láìran jẹ. A human being, wọ́n sún wọn, wọ́n dẹ̀ ń gé wọn, wọ́n jẹ. Ó wà lórí status lọ́dọ̀ wọn.
Àwọn kíní yìí, àwọn àdé wọn mọ̀ sí bóyá ilẹ̀ Yorùbá ní kíní yìí ti ń ṣẹlẹ̀.
Ibi tó bá tẹ̀ ti ṣẹlẹ̀, Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Kò bá tẹ̀ jẹ́ Nàìjíríà, anywhere Nàìjíríà ló ti ṣẹlẹ̀, it doesn't matter. Ẹ̀gbọ́n sókè.
Ẹ̀jẹ̀ ń try gbogbo possibility yín pé kí nǹkan yìí kó wẹ̀, kó wẹ̀. Àwọn kan dẹ̀ wà ń kọ̀rọ̀, wọ́n sọ pé wọ́n fẹ́ da gbogbo iṣẹ́ tí bàbá yìí ṣe àtẹ̀yìn àti bàbá ṣe Sunday Igboho. Ọlọ́run ní fún wọn ṣe lágbára.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹni tó wà ní kọ̀rọ̀, tó wà nínú òkùnkùn, tó ń ta ọfà burúkú sínú mọ́lẹ̀, orí wọn, orí àwọn ọmọ máa fi gbé.
Àṣẹ Èdùmàrè.
Ìgbà tí mo ń wo kíní ẹ̀, ìyàwó mi tó bá òun ò lè wo wọn, òun ò lè ara ẹ̀ lè kó lè ń gbọ̀n pé òun ò lórúkọ báyìí. And it's true. Tẹ́lẹ̀ la máa ní kó máa ń pa àwọn èèyàn sínú bó ṣe wọ́n ẹ
Wọ́n tún wá sun wọ́n jẹ. Láì ṣe ẹran ọ̀gbẹ́.
Ilẹ̀ Yorùbá, inú forest wa wà lọ́wọ́ wọ́n ti ń ṣe orúkọ bẹ́ẹ̀. Bí alára ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ni bó bí alára ọmọ Yorùbá kan náà ń sùn jẹ́ ṣé àmọ̀ kíní yìí lágbára gan o, ó lágbára. Ọlọ́run bá dẹ̀ fún yín ṣe.
Àmín, afún gbogbo wa ṣe. Kò ní súra, kò ní rẹwà. Ẹ ṣe gan ni sà. Ẹ tí mo media tó ń bá yín pọn tó tán lẹ̀, media tó dúró dáadáa ni mo sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe media tó dúró dáadáa ni. Ẹni tó ń pè é kó ṣe sùúrù. Yorùbá Freedom, ẹ bá gbóhùn sókè fáwọn tó bá fẹ́ pè wọlé. Mo kí gbogbo ẹ̀yin wa.
Àwọn global àwọn ó ti pẹ́ tí mo ti máa ń ṣàkíyèsí wọn. Bọ̀dé ìkan tó kàn fẹ́ bèèrè pé ṣé ọmọ Yorùbá rò pé passport tí wọ́n lọ ti yàgò jẹ́ tí wọ́n á fi jápa náà? No, ṣé o pé passport kan ẹ̀ nígbà tá a nípa fẹ́ jà fún òmìnira wa, wọ́n wá gbé kan jáde, ṣé passport tó jáde ṣé fún pé kẹ́ tí wọ́n á fi jápa náà? Báwo la fi làwọn èèyàn ṣe ní òun báyìí?
Ẹ ṣètúgbọ́dọ̀ tí brother mi sọ nísìn pé ṣé wọ́n tẹ̀ ní ká ṣe passport ká fi jápa ni? Àná fẹ́ gba country náà ni, ká kọ́kọ́ gba country náà.
Tó nígbà tá a ṣe passport pé wọ́n fi iṣẹ́ ààrẹ wa, ó ní kó máa rìn lọ. So ṣé ẹ̀yin rò pé passport ẹ máa ṣe tẹ́ máa tún fi gba visa, tẹ́ máa tún fi kúrò, tẹ́ máa tún fi lọ sí owó tá a ní ìdìbò yóò bá ti ṣe ẹ̀ tó bá tó máa kó tó máa tún máa fi sá?
17 million ní tó bá fẹ́ lọ sí Canada lẹ́nìí, 17 million ló gbọ́dọ̀ ní l'account ẹ̀, ₦17 million. Ọmọ Yorùbá mélòó ló ní 17 million pẹ̀lú Fúlàní tó ń pààyàn nínú igbó tí wọ́n jẹ́ kọ́dọ́kù? Tó bá yẹ pé wọ́n ń ṣoko ní, wọ́n máa ní 17 million. Ẹgbọ́n òsókè, alàgbà.
Ṣé báwọn tó wà ní UK, àwọn tó wà ní US, àwọn àgbà olórí burúkú kì í ṣe.
Majority of them.
Kéré àwọn etí yín àtọ̀fẹ́ ṣe pọ̀ jù báyìí lọ. Ṣé ní pìtìpìtì tó ń tì yín, ìṣe tó ń pa yín tẹ̀ kó láyé jáde, á dẹ̀ máa.
Gbogbo ibi tẹ bá sì fi sí, ẹ sì ní ọkàn pé ẹ̀yin lẹ máa gbìyànjú ọmọ Yorùbá, Ọlọ́run àbá tẹ̀ sí. Á pa yín wọn, á pa yín tìrantìran.
Ṣó yẹ kọ́gbọ́n Yorùbá lẹ́yìn kó máa condemn tọmọ Yorùbá ń ṣe? Ẹ ta ló fún wa láṣẹ? Wọ́n ní ta ló fún Britain láṣẹ tó fi kó gbogbo àpapọ̀? Ẹ tí dáhùn ìbéèrè yẹn. Ta ló fún Britain ní àṣẹ ó kó gbogbo àpapọ̀ tó pè wá ní Nàìjíríà? Ta ló fún wọn láṣẹ? Ẹ tí dá mi lóhùn, ẹ sá fún question nìyẹn. Ẹ ṣe yàwá Bridget Awoniyi.
Ohun tí màá kàn sọ fún ọmọ Yorùbá ní báyìí pé wọn tó ju Yorùbá sì gbà, Yorùbá sì mọ àwọn tó jàjà òmìnira
Ẹ ṣe gan ni. Now, ká máa wọnú ètò lọ, ká fi àwọn global jàgbàjàgbà sẹ́gbẹ̀ẹ́. Ó dáadáa pé ọ̀kan náà tó fi pè wá. Ṣe fẹ́ bá a dá sórí ètò ní sà? Ẹ bá mute background, ẹ bá fi dá sí mute yẹn pátápátá. À ń gbọ́ yín lórí fóònù. Ẹ gbọ́ ayẹ, à ń gbọ́ yín sà. Ẹ gbọ́ ayẹ sà.
Ẹ kò ṣe rí ní o tiẹ̀, for the first time mo ṣe rí Yorùbá mọ̀ bóyá pé tí wọ́n ti ń exist o, this global whatever.
Lẹ́yìn tí bàbá Akíntóyè jáde, gbogbo wọn fi wà lábẹ́ one umbrella làwọn náà ṣe dá tiwọn sílẹ̀. Gbogbo àwọn tó wà níbẹ̀ la mọ̀, àtàgbàlagbà àtọmọdé inú wọn bọ̀. Ìtàn pè lámọ̀tẹ́kùn yẹn, dagboru ni bó ṣe wà yẹn, dagboru gidi ni. Ẹ̀ńtà mọ̀ dáadáa nínú media ni, dagboru gidi tó ń ṣe kékeré gbẹ̀gbọ́n sókè.
Èmi ò tiẹ̀ mọ̀, mi ò tiẹ̀ rí wọn rí, mi ò rí wọn rí lórí kìíní. Before mo ṣe wọ́n báyìí, under 30 seconds, nǹkan tó wá sí mi lọ́kàn ni pé if surely ẹ̀yin lẹ́yìn jẹ́ orúkọ yìí global lẹ́pẹ́, global whatever, global directorate of kìíní kan. Tẹ́lẹ̀ mọ̀ pé you were so concerned about this Yorùbá nation movement.
Bẹ́ẹ̀ni sir.
Tẹ́lẹ̀ sọ pé you were there nígbà tí wọ́n yan bàbá Akíntóyè as bóyá chairman or something like that.
The leader of the Yoruba movement.
Ọ̀rọ̀ lèèyàn gbé wá sórí media wá find out. Why can't you call any of these people?
They are not going to call because they are not interested in Baba Akintoye. They are not interested.
Ọ̀rọ̀ Yorùbá nation lè ka yín lára. Ẹ ti find out tẹ ẹ bá gbà pé ẹ ṣàrí èèyàn kan pè é rí.
Alẹ́ Àmọ̀tẹ́kùn yẹn, á lé kúrò nínú world media ni. Á lé kúrò lórí world media ni.
Media bí gbogbo ayé máa dá sí. No, that is so wrong. And maybe they should be maybe opportunity láti sọ fún àwọn other media tó bá tí nǹkan bá rú wọn lójú. Kì í ṣe pé kẹ́ wá pé gbogbo àgbáyé ẹ wá dá sí o, nǹkan báyìí lẹ rí, nǹkan báyìí lẹ gbọ́. Ẹ kọ́kọ́ ṣe find out gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́ pátápátá kẹ́ ẹ tó mọ irú nǹkan tẹ́ máa gbé jáde, because wọ́n fi ń discourage àwọn èèyàn ní.
Ìjọ ń ṣe nìyẹn. Púpọ̀ nínú wọn lọ ní British passport àti American passport lọ́wọ́.
Ìkan tí ẹ̀ sọ́nù wọn, ó lé ní kò sówó lọ́wọ́ wọn mọ́.
Ẹ ṣe ń gbọ́dọ̀, ṣe ń gbọ́dọ̀.
Something, it's so wrong, it's so wrong.
Ṣàgbàwó lọ àtọwọ́bọ̀ lápò ká gbowó, ṣàtọwọ́bọ̀ lápò ká fi gbowó.
Irú wọn tó bá kù, orí ọ̀fẹ́ láti pàrọwà sí wọn pé ẹ wá, tí nǹkan bá rú yín lójú, ẹ gbà àwọn tó bá yẹ kẹ́ find out ló ń ṣẹlẹ̀, kẹ́ tó máa gbé ọ̀rọ̀ sí gbogbo àgbáyé pé ẹ wá wá dá sí. God bless you.
Thank you very much. Ẹ ṣé gan ni, bàbá wa. Mo kí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Ọlọ́run yọ wọ́n pé à ń bú èèyàn wọn lórí platform wa níbí báyìí. Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́, wọ́n dẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ náà ni. Ẹ já lọ sí ṣẹfẹ́ dá sórí ètò ní sà.
Ẹ káàsán, mi sàlámì kọ́yìn.
Ẹ ti wà lórí ètò, ẹ bá gbóhùn sókè, bàbá wa láti òkè lọ́hùn, à ń gbọ́ yín sà.
Ẹ kú iṣẹ́ takuntakun. Ní àmọ́ mo wo fídíò ẹ̀ tẹ́ bá ti wo ní kò tí ẹ̀wọ̀n ìlà ìbò rárá rárá. Nínú tó wà ní kó máa bọ̀ wá Nàìjíríà, kó máa bọ̀ wá sí Nàìjíríà.
Wọ́n ò lè wá Nàìjíríà. Tẹ́ bá ní kó máa wá sí Nàìjíríà, púpọ̀ nínú wọn, they are not gonna come to Nigeria. Ẹlòmíì ti fẹsẹ̀ kan Nàìjíríà ní sinbi abíyá 10 years, 15 years ago lọ ti wá Nàìjíríà gbẹ̀. Ẹ̀yin tẹ́ wà nílẹ̀ lè sọ̀nà àwọn tó wà, àwọn lè wá Nàìjíríà. Ẹ̀bí mi náà wá Nàìjíríà báyìí, àwọn ò lè wá Nàìjíríà.
Ìlara ló ń padà.
Ó dà. Ó dà.
Táwọn bàbá tó bá kú ẹni tó fẹ́ ṣe wọn ní jẹ́ kó ṣe. Ẹ̀yìn ọpọlọ ló ń bá wọn.
Ok, no problem.
Irú tí mo ìwé kò tẹ̀ bá bàbá yẹn sọ̀rọ̀ ẹ ti pé kò dákò bàbá yẹn.
Àní láti ilẹ̀ níṣẹ́ àti Ìgbòho kò lè ní tí Ìgbòho ń ṣe, Àmọ̀tẹ́kùn ò lè ṣe. Kò lè kúrò ní UK kó wá sí Nàìjíríà nísìnyí kó wá ṣe tí Ìgbòho ń ṣe. Kò, number one, wọn ní voice. They don't have the voice.
Kò sí lára ọgbọ́n tó bá Yorùbá ni wọ́n ká Yorùbá nation ló jẹ́, Yorùbá nation yìí máa dúró.
Agbára Ọlọ́run, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ̀, gbogbo ọmọ Yorùbá ti sọ pé bàbá Akíntóyè ló gbé mandate on their behalf.
And Baba Akintoye is forging ahead and is doing exactly what he would do. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, brother wa, torí àsìkò. Mo fẹ́ tètè make sure pé èyí tẹ́ wà ń lé kẹ́ lè láǹfààní láti lè gbọ́ gbogbo ọ̀rọ̀ tó dáadáa. Ẹ tún láǹfààní àti pé padà ẹ later. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Káyọ̀dé Mọ̀lá, brother wa dáadáa. Mo kí ó kú iṣẹ́ takuntakun. Ọbẹ̀ Elédùmarè á bá mi dúró ti gbogbo ẹni tó bá fẹ́. Ẹ ṣé gan ni, Grandma Awoniyi. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ wà lórí ètò. Ẹ bá mi jù sáwọn Global Directorate. Ẹ Kóìkí lèmi jẹ́ o. Mo dẹ̀ ní pẹ́ dé London padà. Tó bá yẹ pé fi bá wa fa wàhálà, tí bá ti dé London, kẹ́ wá bá mi fa wàhálà. But tí bá ti gbé passport dé UK tẹ́ ń wò lọ́wọ́ mi, ẹ má bínú èyí lọ́wọ́ àfi dáfíìsì yẹn jábọ́ ni. Kẹ́ wá gbà lọ́wọ́ mi, ok, kẹ́ lọ report mi fún British government pé passport kan bẹ lọ́wọ́ Kóìkì, irú passport wo ni? British fẹ́ gbọ́rọ̀ ni. Ṣẹ́rẹ́ mi wá opportunity tèmi àti Britain tájọ máa engage dáadáa lórí ìrìn àjò yìí, torí pé ìtagbé dání kò ń ṣe crime. Òun ló ti sọ fún Keir Starmer kó wá bó ṣe máa recognize àwọn Palestinian. So tó bá jẹ́ pé Yorùbá passport yìí la máa gbélé British lọ́rùn tó máa fi recognize wa, ara ẹ̀ náà ni. Ó kù díẹ̀. Ẹ fẹ́ mọ̀ dí abájọ ni. Ó dà, jẹ́ ká sáré gbé àwọn èèyàn wọlé ní kíákíá ní bíi méjì mẹ́ta lórí Twitter space. Kọ́ máa ní Kóìkì, ah, ó tẹ̀ jẹ́ káwa ló sọ̀rọ̀ bọ̀lẹ́ ẹ̀kọ̀ọ̀kan la máa gbé yín wọlé. Lẹ́yìn yẹn, àwa lọ gbọ́ kí ni Káyọ̀dé Ẹ̀mọ̀lá sọ lórí átíkù tó kọ lénìí. A máa gbọ́ gbogbo ẹ̀. Mo kí gbogbo èèyàn wa, ẹ bá gbọ́n sókè ẹ bí ẹ bá ṣe ń wọlé. Ẹ dẹ̀ lẹ́pọ̀ àwọn dúpẹ́ bá director náà, wọ́n lè wá fún mi ní response náà níbí báyò. Àyè gbà wọ́n láti wá sọ̀rọ̀, kọ́ wá sọ tẹnu wọn. But ní program tí a tọ́ ṣe lánàá against passport wa, passport ti dúró. Ẹni tó bá tẹ́ lọ́rùn, kó lọ já sí London Bridge. Ẹgbọ́n sókè mà.
Ẹ káàsán, Mr. Koiki.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí mọ́mì wa.
Ah, ó yà mí lẹ́nu pé àwọn kan tún lè jáde. Níbo làwọn yẹn wà nígbà tẹ́yìn kọ́kọ́ jáde lọ́dọ̀ mi? Níbo làwọn yẹn wà nígbà tí olóyè Ìgbòho àti àwọn daddy wa ní Nàìjíríà, níbo ni wọ́n wà nígbà yẹn? Nígbà tí gbogbo nǹkan ń da, tó ń lójútùú, tó ń tò lọ, làtún àwọn kan wá dìde nípa àwọn náà wà bẹ́ẹ̀. Kò possible. Ẹni tí gbogbo ayé ti mọ̀ lólórí ló máa máa ṣe olórí lọ. Kí ló dé tó yẹ pé gbogbo nǹkan là ń bàjẹ́? Ókè síbi ṣe wà lórí program yìí sì ní ìmọ̀ nǹkan tí mo sọ, èèyàn kan bẹ̀rẹ̀ sí ní kí n sọ̀rọ̀ ẹnu mi. Mo wá ń bèrè lọ́wọ́ ẹni ẹ nísinsìnyí wípé kí ni mo wá sọ, kí ni mo sọ sí tó ń bí ẹ nínú, kí ni mo sọ? A kò máa takora wa lọ́nà tí ò jẹ́, lọ́nà tí ò jẹ́, bí ìkà, bí ìkà, bí ìkà, bí ìkà. Ọmọ mi sọ fún mi tí mo jókòó sí tí mo wo program yìí sí, ó ní kí bẹ́ẹ̀ bá rìn ní títì, ó ní kó ṣọ́ ara ní Nàìjíríà.
Àní ẹ má bínú pé mo dárọ̀ ìmọ̀ ilẹ̀ nu. Wọ́n send fídíò kan, gbogbo èèyàn ti máa rí fídíò yẹn. Ní Ìbàdàn, wọ́n ti jí woman yẹn gbé. Mọ́tò lásán àti kọ́kọ́rọ́ ló wà lẹ́nu ọ̀nà, ló wà ní mọ́tò. Lẹ́ni lẹ́ni mò ń sọ, mo mọ̀ bí àná ní incident ẹ̀ ṣẹlẹ̀ o, but èmi ṣẹ̀rí fídíò yẹn lẹ́ni ni.
Òun lọ́wọ́ mi ń sọ fún mi nísìnyí, ó ní wọ́n kàn máa dédé dúró ni, wọ́n dẹ̀ kidnap àwọn èèyàn ní títì. Nísinsìnyí ló sọ fún mi níbi tí mo jókòó sí.
Ọlọ́run máa mú wa.
Ìjọ wo la fẹ́ ṣe lè dà?
Tó dáa.
Ìjọ la fẹ́ ṣe lè dà? So gbogbo ẹni tó wà nílùú òyìnbó, kò sẹ́ni tó ọkàn wọn balẹ̀ rí lórí gbogbo àwọn tá a fi sílẹ̀ lé.
Mo kí àmì káàbọ̀ mọ́.
Wọ́n jókòó, ibo ló wà, níbo ló wà nígbà tó ti ń ṣàtìṣe àti dúró Yorùbá nation yìí? Wọn ò lè rí iṣẹ́, Ọlọ́run ò lè fún wọn ṣe.
Àmín, àmín.
Ọlọ́run ò lè fún wọn ṣe. Kò sí wọ́n ṣe lè rán fẹ́ dàrú wọn. Àdàbí ní ṣàwọn pé àdàbí ó dà ju òkun lọ.
Bẹ́ẹ̀ni.
Àdàbí ó dà ju òkun lọ because gbogbo wọn ò lè jó lórí ẹni tọ́lọ́run bá ti yàn lórí náà ló máa dúró gẹ́gẹ́ bí olórí.
That's it. Àdẹ follow ẹ, àdẹ accept ẹ, àdẹ máa fi gbogbo nǹkan, a máa fi gbogbo nǹkan fún ní support.
Tí wọ́n dákì, báwo ló yẹ ká ṣe ṣe, báwo ni a ṣe máa ọ̀nà owó la máa gbé?
Àní ẹ mummy, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn pé níjọ́ wo ló ti rányàn wá bá bàbá kí tó bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí. Kentos wà nílé báyìí, Alájà Pinara wà nílé, ẹ̀yà wa tó yàn lọ́ọ̀yè àjọ dé ọ̀dọ̀ Aláàfin Adẹ̀jọ́ d'Ògbómọ̀ṣọ́ ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì wá bá bàbá, wọ́n wá bá bàbá ní just about couple of on the 1st of August lọ́wọ́ bá bàbá Akíntóyè. Èmi àtẹ́mi dé yìí, mo rẹ́ ẹni tó wá láti Amẹ́ríkà, ọjọ́ 3 péré ni wọ́n wá ṣe. Kí lọ́wọ́ dẹ̀ wá ṣe? Wọ́n wá yọjú wo bàbá. Àwọn mẹ́ta ni wọ́n, family, wọ́n mú ọmọ wọn dání, ọmọ wọn mú ọ̀kan dání. There's another sister wa kan, sister wa yẹn mo ti mọ̀ nísìn lórí ìrìn àjò yìí náà ní 2021. Màmá wọn ló introduce Yorùbá Nation sí wọn pé à ń ṣe kíní flag, kíní ta máa ń gbé símú yìí nígbà COVID. Ibo tẹ̀ ní kíní yẹn wà ta máa ń gbé símú. Doctor ni wọn, àwọn lọ́ní ká bẹ̀rẹ̀ sí lọ ṣe kíní mask ta máa ń gbé símú yẹn. This was the first time I had the privilege to see her láti 2020 or 2021 rather tí mo wálé. A kàn máa ń sọ̀rọ̀ lórí fóònù ni. Ọjọ́ 3 ló wá ṣe ní láti Amẹ́ríkà, kíyàn ra ticket kó wá ṣe ọjọ́ 3 péré ní Kútọ́nù. 3 days. We are talking about almost $2,000 ticket. Àwọn kan wá jókòó sí Zoom, ẹ̀ máa kọ́ kábàkábà. I mean, why are we like this?
Rubbish nìyẹn, rubbish ní gbogbo ìtọ́ ń ṣe yẹn.
Rubbish ni. Ayé ò mọ̀ wọn, ayé ò dẹ̀ ní mọ̀ wọn. Ẹni táyé ti mọ̀ ló máa mọ̀, ló máa tọ̀ lẹ́yìn. Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín àtẹ̀yìn àti olóyè Ìgbòho àtàwọn ọmọ daddy.
Àmín.
Kí ló ṣe wá kárí báyìí? Gbogbo wa kọ́ lọ máa jó lórí. Ọlọ́run ò dá wa dọ́gba. Ẹni tọ́lọ́run bá rán níṣẹ́ ló máa wà níwájú.
Àmín.
Èyí tó kọ ẹgbára ẹgbára.
Bẹ́ẹ̀ni, agbárùkù tí.
Ẹ súnmọ́ wọn.
Agbárùkù tí wọn.
Ok daddy, ẹ̀yin ti wà káwa tó wà. Ẹ bá ọ̀nà ọlá máa gbé gbà. Ká lè ṣe kó dáa, ká lè
Wọ́n fẹ́ fọ́ bàbá ti ní template, gbogbo wọn fẹ́ follow template yẹn. Bàbá kọ, ó kọ 35 page, bàbá tó kọ The Good News Path to Prosperity, but nítorí fẹ́ ká ṣe ni pé ká jókòó sórí orí Zoom yìí lórí. Yes, it's good for engagement, but we got to continue to push and push. A máa create pressure ni. Bàbá tó bá jẹ́ pé mo ní tó bá jẹ́ pé mi lọ́ fi dídá movement yìí ẹ̀ à ní dédé bíbà, a máa ti sọ di ìjà gidi. Bó dẹ̀ sọ fún bàbá, bàbá dẹ̀ ní ọ̀nà ká máa gbà kọ́ nìyẹn, ká máa ṣe ní diplomacy, ká máa engage àwọn èèyàn wa, ká bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Níjọ́ láti kó bọn jáde nísìn, à níbọn ta fẹ́ kó jáde. Níjọ́ láti dàlúrú, à dàlúrú. Àwọn bala tó lọ ń bá nísìn pé kábíyèsí, security ilẹ̀ Yorùbá ó dà. Olóyè tún sọ pé tẹ́ ẹ̀ bá gbé fóun, ẹ gbé fẹ́ anybody kóun ṣiṣẹ́ pẹ̀lú ẹni yẹn. What more do you want from this man? What more do we want from him? Ó ní tẹ́ ẹ̀ bá fóun ní security, ẹ gbé fún ẹlòmíì, òun á ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Kí la tún fẹ́?
Ẹ wọ ọmọ kan níjọ́ kan, ọmọ yẹn, wọ́n gbọ́ program, wọ́n gbọ́ kíní ẹ̀ ní wọ́n ó bọ́ sọ́wọ́ àwọn kí náà ti pè é, àwọn tó máa ń tìyàn dànù nínú mọ́tò.
One chance, àwọn one chance.
Wọ́n dẹ̀ mú ọmọ yẹn, àwọn one chance, wọ́n dẹ̀ mú ọmọ yẹn, ó ní àmà, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi lu gbogbo ẹsẹ̀ ẹ̀ wọ́.
Kábíyèsí.
Wọ́n lu gbogbo ẹsẹ̀ tó yẹ pé ọmọ yẹn, wọ́n lù ú dànù ni, wọ́n dẹ̀ gbowó, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n jókòó sí lóyìnbó, wọ́n jókòó sí ẹbí tẹ́ jókòó sí pẹ̀lú àwọn ọmọ yín. Àwọn èèyàn go through hell nílé.
Yàrá rò pé easy ni.
Ẹ ní àkókò tí ṣe sọ yóò gbọ́dọ̀ bọ́ sí.
Ṣé passport wá jẹ́ nǹkan fẹ́ fi deceive ọmọ Yorùbá? Àmín, àmín, ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ kú àmín Ọlọ́run, ẹ kú àdúrótì. Mo kí gbogbo ẹ̀yà wa, àmín Jésù Kristi, amen. Mo kí gbogbo ẹ̀yin nurse, ẹ̀yin doctors, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, àwọn tó ní làákàyè ni mò ń bá sọ̀rọ̀, kò ṣe àwọn tó ní làákàyè. Olóyèyọmí Kóìkì dẹ́ni mò ń jẹ́. Ẹ gbọ́dọ̀ ní làákàyè. Ẹ bá mute background, ẹ ti wọlé. Ẹ bá mute background, ẹ ti wọlé. Ẹ gbóhùn sókè. Gbogbo kọ́ náà ni máa ń gbé daddy, ẹ má bínú sí mi, ẹ ti wọlé sà.
Kò sí kan tí mo fi fẹ́ kó tẹ̀ kó sáàdì àwọn aṣọ ojú tó bá kọ́ sí àti flag.
Ah, ẹ má bínú daddy, ẹ má bínú sà, ẹ má bínú. Ẹ ṣé gan ni. Àmín. Àmín Jésù Kristi. Ń bọ̀, ọmọ ẹgbẹ́ sí speaker nísìnyí.
Mo rí iṣẹ́ ọwọ́ ẹ, mi ò nídìí láti máa bínú sí.
Thank you very much.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Yorùbá, ìṣọ̀rọ̀ Yorùbá nation, gbogbo ìbínú.
Okay.
Hello.
Ẹ máa sọ̀rọ̀ lọ daddy, a connect àmọ́ speaker ni kó lè loud dáadáa. À ń gbọ́ yín daddy, ẹ máa sọ̀rọ̀ lọ sà, à ń gbọ́ yín dáadáa. Ẹ máa sọ̀rọ̀ lọ sà.
Ọ̀rọ̀ Yorùbá kì í ṣọ̀rọ̀ Yorùbá nation, gbogbo anything tó bá ti jẹ́ àpapọ̀ Yorùbá. Ṣé ọ̀rọ̀ àwọn kan wà, kò sí nǹkan tó lè ṣe láyé yìí, ibi ibi ni wọ́n máa ń dúró sí. Wọ́n jẹ́ kí nǹkan lọ síwájú. Criticism òun ní iṣẹ́ ayé wọn, kò sí nǹkan tó lè ṣe sí. Àwa láàánú wò wọ́n, wọ́n ń ṣèyàn mi ò kí àwọn kàwé, wọn kàwé o, yàrá ti ṣe wọ́n lè gba PhD o bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni tó mo yọ̀ wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn o, àti Àmọ̀tẹ́kùn tó pera ọmọ àlè. Mo sọ́rí, ọmọ àlè ni. Mo gbọ́ nǹkan tó sọ ní Yorùbá Gbòde, inú bí mi. Mo mọ woman yẹn, mo pè ní. Ṣé ẹ ní gbogbo àwọn useless idiot, àwọn kan wà bẹ́ẹ̀ ní ọjọ́ Yorùbá Gbòde, mi ò expect wọn. Wọn lágbàjọ owó la fi ń sọ̀yà, ọwọ́ kan ọ̀gbẹ́rù torí tí bàbá Akíntóyè inú gbogbo àwọn tó rí wọn yẹn o, ọ̀pọ̀lọpọ̀ ló bá bàbá Akíntóyè àtẹ̀mí tí mo bá àti Dr. Ládé Pàjákìn, ẹgbẹ́ kan ní gbogbo àjọ wa o. Tí mo nígbà tí mo rọrọ̀ yẹn inú bí mi tó jẹ́ pé mi ò mọ nǹkan tí mo lè sọ ni. Tá a bá ká tá a bá kẹ̀ tá a dé lu yìí àti ìṣòro yẹ ká kọ́gbọ́n pé Amẹ́ríkà lélẹ̀. Nǹkan tí mo máa ń sọ, tẹ́ ẹ bá rí gbogbo àwọn tó ń ṣe kínní, mi ò rò pé wọ́n ṣiṣẹ́ lamẹ́ríkà, wọ́n ṣiṣẹ́ ìjọba. Ọlọ́ngbọ́n wọn ò jẹ́ mánéjà rí níbi iṣẹ́, wọ́n lè jẹ́ labour bẹ́ẹ̀ tí wọ́n ṣiṣẹ́ as a manager, kò jẹ́ kó pọ̀ lórí wọn lè pè. Omi ìgbẹ́ wọn gba PhD, they don't have common sense. Àwọn kissers, Níbi iṣẹ́ lòun wò yẹn. Ok, gbogbo wọn wọn ń ronú. Ṣé bí Yorùbá ṣe rí nígbà táwọn grow nílé nìyẹn? Ṣé bí Yorùbá fi pride, àì pride ló jẹ́ fún wa?
Bẹ́ẹ̀ni.
Ok, ìdí bàbá tí tó lè bá tẹ̀ jẹ́ ẹsẹ̀, what's wrong with to call the bàbá tẹ àlèbá nítorí ẹ̀ka wá sọ̀dọ̀ ní? No, they will not do that. Wọ́n fẹ́ gba yìí position wọn dẹ̀ wá. Wọ́n bá dẹ̀ gbẹ́gbẹ́ wọn lọ́wọ́ pé we are not going nowhere. Mo fi Ọlọ́run, mo fi búra, gbogbo àwọn tó rí wọ́n gbé Yorùbá ní ìṣẹ̀yẹ kan pélé wọn lọ́wọ́, ojú kan náà la máa wà. Ok, ìjọba pé ó yẹ kí bàbá step down. Step down from where?
Ẹ torí kí ni?
Bàbá ìjọba kò fẹ́ jẹ president kó sí gbogbo wàhálà wọn, kò sí jọ̀rọ̀ Sunday tó gbé kó ti lọ sí school. So iṣẹ́ yẹn la fẹ́ jẹ ní. Bàbá jọ pẹ́lẹ́pẹ́ ọmọ yẹn kì í ṣe nǹkan tá a bá máa wí nílẹ̀ Yorùbá nìyẹn o.
Fúlàní àti dára wọ́n á ti dá ṣégé àrà tó bá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ olóyè Ìgbòho.
Wọ́n dẹ̀ nípa wọ́n ti bá yẹ Yorùbá jẹ́ gbogbo ọmọ tí àwọn gómìnà ń tẹ̀ wá ṣe sí ọlá Sunday yẹn, Sunday Adéyẹmọ, ọlá adé tẹ̀mí ẹ̀sìn gbogbo ọkọ̀ tó bá dáwọ́ lórí ẹ̀jẹ̀ ló máa yọrí sí rere. Ọlọ́jẹ́ kí àwọn Sanwó-Olú tó jẹ́ ìkéjì gbogbo ọ̀rọ̀ Yorùbá sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo kìíní mẹ́tẹ́ta àtẹ̀gùn ní ṣé wọ́n gọ Ògúndé olódà kìíní yẹn Dáwọ́lọ́wọ́ òun pẹ̀lú Awólọ́wọ̀ ló dá tẹ̀ tó Ògúndé gbé jáde. Ok, ṣé bí ọlọ́dúnbó ní ọjọ́ tiẹ̀ gómìnà kìíní ọtún pé tó jẹ́ wàá tó jẹ́ pé wọ́n máa kọ́.
Akérédolú, very strong man.
Ìlọ bíbò náà tí wọ́n ti ń pè é bọ́ọ̀lù tó ṣe gómìnà ní Ní Ọ̀ṣun.
Ọ̀yọ́.
Ọ̀ṣun.
Ṣé Adeleke?
No, before Adeleke, before ìtọ́kùrọ̀ tó ń pẹ̀lú Tinubu jà lọ́wọ́.
Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, Ràúfù Arẹ́gbẹ́ṣọlá.
Ọ̀rọ̀ àwọn tó ń kí ẹ lọ́wọ́ ọ̀nà ẹgbẹ́ jáde wọ́n rẹ̀ kó ló ń kọ́ ló ń kọ́. Ok, Olúwa ìṣe àdí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe, inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń jáde fún àwọn Wọ́n rò pé wọ́n gbọ́ ni.
Ẹ ṣé gan ni, daddy, ẹ ṣé gan ni, sir. Thank you very much.
I'm very grateful and God will continue blessing all of you.
Amen, amen. Thank you, sir. Ẹ ṣé gan ni.
Ẹgbẹ́ bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n iṣẹ́ yàn.
Ó dáa.
Ọlọ́gbọ́n.
Ó dáa.
Wọ́n wọ̀ káàkiri anything ìjọba dá sílẹ̀. Wọ́n ṣe máa criticize nìyẹn. Wọ́n dẹ̀ nílé ṣe.
Ẹ ṣé gan ni, sir.
Báwo lẹ̀ wẹ́sẹ̀ náà ti ní Gbogbo wa rí gbogbo wọn.
Mo dúpẹ́. Mo dúpẹ́. Ẹ ṣé gan ni, daddy. Ẹ ṣé gan ni, grandad. Ẹ ṣé gan ni, sir. Àṣé mo kí bàbá wa tó pè tán. Mo kí gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá nílé lóko pátápátá. Ẹ já gbé the next caller. Hello, caller. Ẹ ti wọlé, ẹ mute background. Mo kí ọgbà yín tẹ́ wà lórí TikTok àtẹ̀yìn tẹ́ wà lórí Twitter, ní gbogbo Instagram. Mo kí gbogbo àgbàlagbà àti ọmọdé. Ẹ bá gbóhùn sókè. Ẹ ti wọlé mà, ẹ ti wọlé sà, torí à save number yìí kò picture obìnrin ló wà ń bẹ. Ẹ bá gbóhùn sókè.
Hello.
À ń gbọ́ yín mà, ẹ gbóhùn sókè mà.
Ẹ kọ́ lẹ́nu Mr. Koiki.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí ìyá wa, ẹ káàbọ̀ mà.
Yes, sir. Ṣe rí nǹkan tí mo rí ni pé Yorùbá máa ń ní à ń tí wọn ò ṣe wí lẹ́jọ́. Ìjà ìlara ò tán bọ̀rọ̀. Ìlara ní gbogbo nǹkan tó ń ṣe wọ́n. Kò sí nǹkan tó ń ṣe wọ́n jùlọ. Àwọn ẹlòmíì tí wọ́n bá ti achieve nǹkan tẹ̀yìn achieve, nǹkan tó kàn ní pé kí wọ́n máa lára ẹni yẹn. Kí wọ́n máa ṣèbàjẹ́ ẹ̀. Kí wọ́n máa wá bó ṣe máa ṣubú. Ẹ rí i pé nígbà tí CSI dé níṣe tó dé yìí, ẹ rí i pé ara àwọn ọmọ Yorùbá tún yá jágíjágí.
Bẹ́ẹ̀ ni mà. Ah, kò ṣe máa ròyìn rárá.
Inú àwọn wọlé kó wọlé tó wọ́n tún ṣe rí kó tún ti dé yẹn wípé àwọn èèyàn tún gbọ́ lábẹ́ pé orí wọn ti fọná sílẹ̀ ni pé this man again.
Wọ́n tún bẹ̀rẹ̀. Ẹ bọ̀, kí ni Ìgbòho ṣe fún wọn?
Ẹni tọ́lọ́run bá ti dá lọ́lá, tó bá ti sọ di akọni, kò sí nǹkan tẹ́ni bọ̀ sílẹ̀ ṣe.
Ó dà. Okay.
So wọ́n kàn bínú lásán ni. Àwọn tó ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kán wálé, àwọn táwa lé la mọ̀.
Òun náà là ń sọ fún wọn kọ́ wálé kọ́tẹ̀ wá fọwọ́ kàn ìyá wa tẹ̀ wá nílé, èyí tẹ̀ ń fojú winá nílé, tẹ̀ ń fojú winá, kọ́tẹ̀ wá kọ́ bá ń ṣọ̀sẹ̀ 3.
Ọ̀rọ̀ security kò ṣe nǹkan kékeré. Ẹ wo. Kò ń ṣe nǹkan kékeré.
Mò ń gbọ́ mà.
Ah, area bí tí òun tá à ń gbé, tí mò ń gbé.
Ẹ ṣáà ẹ má dárúkọ area, ẹ má sọ̀rọ̀ lọ ni. À ń gbọ́ yín mà.
Mi ò dárúkọ, mo kàn sọ ni.
Mò ń gbọ́.
Àti bí 2 months sí lẹ́rù tí ń báyàn tó bá gbé mọ́tò jáde fúnra rẹ̀ àti wọn mọ́tò ń báyàn lẹ́rù.
Ṣé ń gbọ́?
Nítorí pé bó o wọ kórópò ẹ̀ràn, tó wọ bọ́ọ̀sì, anything tẹ́ bá ti
Àní fídíò kan mo ṣẹ̀rí lé níyà wa, wọ́n ní woman, obìnrin ló drive ẹ̀ ní ẹ̀bì kan lọ́nà bí Ìbàdàn àti kí mọ́tò yẹn dẹ̀ ṣì wà níbi tó park sí. Bọ́nà ti jẹ́ nìyẹn gbé, bí a Fúlàní ló jí gbé ni o, bí a àmọ́, but definitely the woman has been kidnapped. Fídíò yẹn ti wà lórí Facebook wa, ẹ lọ wò.
Bó ṣe ń ṣe nìyẹn. Ìwọ tó bá jáde, tó bá wọlé láyọ̀ àtàlàáfíà, wàá sọ fún mi pọ́lọ́ mo dúpẹ́ pé mo dé padà sí ilé mi láyọ̀ àtàlàáfíà o.
Àwa ń gbé pẹ̀lú fear.
Bóyá láàárọ̀, bóyá lọ́sàn-án, bóyá lálẹ́.
À ń gbé pẹ̀lú fear.
Tó gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, kò yé wọn. Kí wọ́n tiẹ̀ wá, kán wá, kán kọ̀ wá tiẹ̀ lo 1 2 weeks kọ́ mọ bó ṣe rí. Ẹnu gbogbo ẹni wọn tó ń ṣe wọ́tọ̀wọ́tọ̀, bí ńgbà tí wọ́n bá jí bíi méjì lẹ́yìn wọn, bóyá wọ́n á mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n fi ń sọ̀rọ̀ nípa ètò ààbò, nítorí kò yé wọn rárá. Kò yé wọn ní o, kò yé wọn. Ẹni tí ẹ̀gún bá dẹ̀ gún lẹ́sẹ̀, òun ló máa mọ bó ṣe bí pain ẹ̀ bó ṣe tó. Ó lọ ra wá tà wà nílé, wọn ò lè gbé òkèèrè kán máa sọ nǹkan tí wọ́n sọ kán wálé. Gbogbo ètò kan tẹ bàbá ṣe lè bàbá sọ̀hún, bàbá ṣe sọ̀hún, tí kì í bá ṣe ọgbọ́n àti bí Ọlọ́run ṣe fún wọn tí wọ́n ṣe ń ṣe, Ọlọ́run ló mọ ibi tá a bá wà lónìí. Bí wọ́n ṣe gbọ́ pé Ìgbòho tiẹ̀ kọ́kọ́ wọ Áfíríkà yẹn ní kó tiẹ̀ wá, oníkálukú bó ṣe wù kó ní tán bá ń ṣiṣẹ́ ní 90%, wọ́n sọ di 25, wọ́n sọ di 20. So gbogbo eléyìí tí wọ́n sọ́nà tí bá ṣe pásítọ̀, nǹkan tó ń ṣe wọ́n ni pé wọn ò sí ní in charge. So ara yẹn ó ń ta wọ́n ni wọ́n dẹ̀ fẹ́ kí bàbá máa expose bó ṣe ń rin gbogbo ìrìn àjò yẹn, kán máa sọ fún wọn kí wọ́n mọ̀.
A lè sọ, kò possible. Bàbá kí tó kò ní máa sọ gbogbo báyìí ló ṣe ń lọ.
Kódà wọn dẹ̀ lè sọ fún wọn. Tó Èmi ẹ wọ́n ní ẹbí wọn ṣe mọ́ yẹn, òun ló ń ta wọ́n lára. Nǹkan tó ń dùn wọ́n nìyẹn. Ọ̀kan tẹ́mi kàn máa sọ ni pé àgbẹ̀ ìdàtàyìnbọ̀ tó gbé iṣẹ́ project sọ́wọ́, kán má gbọ́ nǹkan tẹ́nibọ̀dì ń sọ ná. Ariwo ọjà ni wọ́n ná yìí. Ẹni tó bá máa sáré èké kò ní gbọ́ nǹkan tó máa ibi tó ń lọ àyẹ̀gan ló máa focus. Ó dìgbà tó bá dé ibi tó ti máa hand over baton lọ, ibi tó ti máa dúró, end of the game, running race run yẹn, ibẹ̀ ló máa tó dákẹ́, tó máa tó dúró. Gbogbo wọn rí wọn àìsàn ìfọ́n fẹ́ kí publicity ni. Ẹ má bù wọn.
Thank you very much. Ẹ ṣé gan ni No problem.
Ẹ má bù wọn ní publicity tí wọ́n fẹ́. Ẹ̀yìn náà wọn. God bless Yorùbá nation.
God bless Yorùbá nation. God bless us all. Ẹ bá gbóhùn sókè. MSK 81, background yìí tó wà noisy, ẹ̀ ń play kankan, ẹ ti wọlé lórí TikTok. Ẹ̀yin tẹ́ ń pè, ẹ ṣe sùúrù. Ẹ̀yin tẹ́ ń pè, ẹ ṣe sùúrù. Èèyàn tó wà lórí TikTok la fi bá sọ̀rọ̀. Ẹ ti gbó, ẹ ti wọlé sà. Ẹ káàbọ̀ sà.
Ààbò Ọlọ́run á wà lórí yín.
Àṣẹ Èdùmàrè.
Àtẹ̀yin, àtọmọ, àti aya.
Àmín.
Àti bàbá Akíntóyè àti olóyè ṣe Sunday Igboho.
Àmín. Àmín.
Àti gbogbo àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá nation lọ́wọ́.
Amen.
Lótìtọ́ àti lódodo. Jẹ́rí, mo wo program, mo rí program tí ẹ sọ yẹn náà. Wọ́n ìjẹta ni mo rí, mi wàá lè sọ bóyá topic ìta ló yàtọ̀. But pẹ̀lú nǹkan tí ẹ sọ nísìnyí, ó dàbí pé the same topic náà ni. Jẹ́rí kankan tí mo kọ̀ rí ní ọ̀rọ̀ àwọn people yẹn ni pé téèyàn bá kọ́kọ́ wọ àárín wọn bẹ̀ yẹn, ẹ kọ́kọ́ rò bóyá àwọn èèyàn gidi tí wọ́n ní làákàyè, torí professor wà nù wọn, doctor wà nù wọn, lọ́ọ̀yà wà nù wọn, wọ́n ṣe ń dárúkọ ara wọn. Àwọn èèyàn á believe pé ó yẹ ká di ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ ọgbọ́n ó jáde nínú àwùjọ yìí.
Àgbọ́yé.
Ṣùgbọ́n nígbà tí mo wá listen, tí mo bá program wọn yẹn lọ, mo wá rí i pé ìlara wà nú ọ̀rọ̀ wọn tó pọ̀ gan. Ìlara wà bẹ́ẹ̀ gan tó pọ̀. Because nǹkan tí program wọn yẹn ti dìjà lé lórí gangan ni pé kí bàbá Akíntóyè step down. Nǹkan gangan tí most of them tí wọ́n fẹ́ nìyẹn, pé kí bàbá step down. Nígbà tí wọ́n gbogbo wọn wá sọ̀rọ̀, mo wá wò pé tí bàbá bá tẹ̀ wá step down lénìí, ṣé irú ẹ̀yin wọ̀nyí lẹ wá máa wà ń bẹ̀ ni àbí báwo? Nígbà tí gbogbo mo believe pé gbogbo èèyàn tó bá tẹ̀lé Yorùbá Nation ni wọ́n mọ̀ pé bàbá ní wọ́n ní aṣojú ní diaspora.
Ah, ah. Kódà ṣẹ́dá aṣojú yẹn, ẹ máa gbọ́n tó kọ. Tàbá mo fẹ́ kí gbogbo call àtẹ̀yìntẹ̀ ń sọ̀rọ̀ tán ni tẹ bá gbọ́ ntí Káyọ̀dé Mọ̀lá tó present lánàá ní article mo kà á láàárọ̀ ìbáyìí, ara mi tutù ni pé ha bọ́ a máa farabalẹ̀ gbọ́ àkànjú.
Tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n jẹ́ ọ̀dọ́ tó sànkún, tó lè lọ káàkiri káàkiri, mo rò pé torí kan náà tí bàbá àti àwọn ìgbìmọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n fi yanrú àwọn èèyàn wọ̀nyẹn yẹn pé àwọn ènìyàn capable, ṣùgbọ́n torí ìlara àti wọ̀nbìyà àti olè tó wà ní ojú yín lẹ fi separate ara yín láti wá máa condemn.
Gbogbo nǹkan tí wọ́n bá ti ṣe jáde nínú Yorùbá Nation tó jẹ́ gẹ́gẹ́ bí àǹfààní. Fine, wọ́n ṣe diplomatic passport, wọ́n ṣe standard
Identification, yeah.
Gbogbo ọmọ Yorùbá. For the benefit of all of us ni, for the benefit of all of us tá a jẹ́ ọmọ Yorùbá ni kí ni ìwà fún. Tó bá wá wò ó lọ́kàn rẹ̀ wípé ókè o, passport o àti diplomatic o àti standard this thing Identification o ò fẹ́, fine, that is your own cup of tea.
ID.
O ò fẹ́ nìyẹn, o ò fẹ́ nìyẹn. Má condemn àwọn èèyàn tí wọ́n ṣe kínní.
Wọ́n ọ̀dẹ̀ ẹ̀dẹ̀ ká máa sọ, wọ́n ọ̀dẹ̀ force lé anybody lórí, wọ́n force lé anybody lórí pé dandan gbogbo ọmọ Yorùbá o, ẹ lọ gba passport yìí o. Ó wù èmi Ọláyọmí Kóìkì ni mo ṣe gbà, ó wù mí ni mo ṣe gbà.
Wọ́n dẹ̀ sọ fún yín wípé wọ́n dẹ̀ sọ wípé passport yìí ò tẹ́ bá ti gbà, ẹ bẹ̀rẹ̀ sí lọ máa fi gba visa, ẹ máa fi travel, ẹ máa fi sá lọ. Wọ́n sọ bẹ́ẹ̀ náà. But kíní yìí wà gẹ́gẹ́ fún identity wa, ibì kan náà láti bẹ̀rẹ̀ náà.
Àwọn ọ̀fẹ́ yẹn o.
Ok, à ń sọ pé a ní ìbọn, a ládàá, a lọ́kọ́, a lólókù, a ní kíní.
Àtúnwá gbọ́pọlọ kalẹ̀.
Nígbà tá a fẹ́ fi ṣe gbá, ṣé bí ibì kan náà láti bẹ̀rẹ̀ kíní náà? Tó bá jẹ́ pé nǹkan tí gbogbo wa fẹ́ lótìtọ́ àti lódodo ni, ibì kan láti
Wọ́n ń béèrè ìlú mélòó ló ti recognize ẹ̀. Ṣé ká lè máa fún yín ní information yẹn? Ṣé bàbá Akíntóyè gbọ́dọ̀ jáde nísìnyí kó sọ pé ìlú báyìí ó ti recognize wa? Ṣé àti compromise movement yìí nìyẹn? A ṣe máa jáde. Ó dàbí nísìnyí tó ń bí mi nísìnyí pé kí lèmi àti kí ni bàbá láàfin, kí la bá bọ̀, kí ni wọ́n bá mi sọ nígbà tá a lọ sọ́hùn. Mo ṣe máa jáde wá sàn yẹn lórí social media nígbà tí mo sọ ọmọ kékeré? Ah, mo ṣe máa jáde láti sọ tí bàbá wa dáadáa tó tajọ sọ nínú private conversation. I don't have to come and tell you that.
Àwọn èèyàn wọ̀nyí wọ́n.
Ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ọ̀rọ̀ ọmọ kékeré kan, ó máa nílàkàyè jù yẹn lọ. Ọ̀rọ̀ ọmọ kékeré máa nílàkàyè jù yẹn lọ ju gbogbo nǹkan tí wọ́n ṣe lórí platform wọn bẹ́ẹ̀ láwọn àgbàlagbà. Àwọn tó yẹ kán kóra wọn jọ, kán lọ bá bàbá yìí, kán support wọn.
Wọ́n ò fẹ́ support bàbá náà ni gbogbo wọn ṣe dá platform olúkálukú sílẹ̀. Bàbá dẹ̀ náà wọ́n tẹ̀ bínú sí yẹn pé ọmọ Yorùbá máa ń dá ẹgbẹ́ sílẹ̀ náà ni.
Ẹ̀yà kan tá a fi máa sọ pé ẹ̀yà Yorùbá, nǹkan tá a fi máa sọ pé ẹ̀yà Yorùbá, ẹ̀yà Yorùbá, ṣe rí àkàjù ìwé ọgbọ́n àgbọ́njù ó ti pọ̀ jù fún wa jù. Torí a máa ń believe pé irú bí tẹ́yìn wà nísìnyí, bí tẹ́ dúró sí, tẹ́ fi ṣe presentation yìí.
Bẹ́ẹ̀ni sà.
Èmi tí mo wà níbí báyìí, tí mo wà nínú ilé, nínú yàrá mi, bí màá sọ pé kí ni Kóìkì ṣe bẹ́ẹ̀ tí mi lè ṣe?
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo ọ̀rọ̀ mélòó ló ń sọ tí mi lè sọ? Kí ló ń sọ tí ṣe òní ṣé Kóìkì ni màá máa tẹ̀lé ni? Ṣé Kóìkì ni màá máa tẹ̀lé ni? Tèmi gan bá dúró tí mo ṣe tí bá wẹ̀ yìí mi ní rí èrò tó máa tẹ̀lé mi. Nǹkan tó ń ṣe wá nílẹ̀ Yorùbá nìyẹn. Àwọn ẹ̀yà tó kù nínú Nàìjíríà, kìíní yẹn ò kì í ṣe wọ́n. Tẹ́nìkan bá ti dìde, wọn ò ní fẹ́ wò pé ṣó kàwé, ṣọmọdé ni, ṣàgbàlagbà ni, ṣó lówó, ṣó mọ̀yàn. Wọn ó ti dìde, gbogbo wọn á tẹ̀lé. Ìwọ tó kàwé, ìwọ tó lówó, ìwọ tó gba professor, ìwọ tó jẹ́ lọ́yà, ìwọ tó mọ̀ nípa ètò, gbogbo wọn wá máa fi kíní tán ní nǹkan tán níyẹn, wọn á fi support ẹ̀.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.